Aláròye máa wí o.
Èyí làwọn ìlérí tí Oyèbámijí ṣe fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀sùn lẹ́yìn tí wọ́n fà á kalẹ̀ bíi olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti kéde Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí gẹ́gẹ́ bí olùdíje tí yóò ṣojú wọn nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn lọ́dún 2026. Níbi ètò tó wáyé nínú ọgbà iléèwé Ẹ̀bùn Olúwa nílùú Òṣogbo, ìyẹn lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún 2025 yìí ní àwọn aṣojú márùn-ún márùn-ún láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan tó wà nípìnlẹ̀ Ọ̀sùn tí wọ́n jẹ́ 600 lápapọ̀ ti pohùn pọ̀ láti yan Oyèbámijí gẹ́gẹ́ bí olùdíje. Agbẹjọ́rò àgbà Kúnlé Adégòkè, ọ̀kan lára àwọn tó ti fi èròǹgbà rẹ̀ hàn tẹ́lẹ̀ láti díje, ló kọ́kọ́ dábàá wípé kí gbogbo wọn fohùn ṣọ̀kan gbé Oyèbámijí kalẹ̀ láti ṣojú wọn lọ́dún 2026. Lẹ́yìn náà ni olùdíje mìíràn, Sẹ́nẹ́tọ̀ Babájídé Ọmọwúrarẹ̀, kéde àbá tí Adégòkè dá, tí alága ìgbìmọ̀ tó ṣètò ìdìbò abẹ́lé náà, Monday Okpebholo, tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo, sì béèrè lọ́wọ́ àwọn délígéètì bóyá wọ́n fọwọ́ sí i. Ṣe ni gbogbo wọn hóye tí wọ́n sì dá Okpebholo lóhùn wípé àwọn fọwọ́ sí àbá náà. Nígbà náà ni gómìnà yìí gbé àsíá ẹgbẹ́ APC lé Oyèbámijí lọ́wọ́, tó sì kéde rẹ̀ bí olùdíje pẹ̀lú ìmọ̀ràn wípé kí gbogbo wọn ṣiṣẹ́ papọ̀ fún àṣeyọrí ẹgbẹ́ náà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Oyèbámijí sọ wípé òun mọ̀ wípé iṣẹ́ ńlá ni wọ́n gbé lé òun lọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn gbogbo àwọn ọmọ ẹgbẹ́, yóò ṣeé ṣe láti gba àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ lọ́wọ́ ìjọba tó wà lóde yìí. Ó ní pẹ̀lú ìrírí tí òun ti ní gẹ́gẹ́ bíi kọmíṣánná fún ètò ìṣúná nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ti mọ onírúurú ọ̀nà láti yọ àwọn aráàlú nínú ìṣẹ́ àti òṣì. Oyèbámijí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ètò ẹ̀kọ́ tó péye ní ọ̀pákùtẹ̀lẹ̀ ọjọ́ iwájú tó dára fún àwùjọ. Nítorí náà, òun yóò mú ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́kùn-ún-kúndùn bẹ̀rẹ̀ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ilé ẹ̀kọ́ gíga. Bẹ́ẹ̀ ló tún ṣèlérí pé ìṣèjọba rẹ̀ yóò ṣàgbéǹde ètò ìlera tó ti di àkúrẹ̀tẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni òpin yóò dé bá wàhálà àárín ìlú sí ìlú láti lè fààyè gba àwọn olùdókòòwò láti wáá dáṣẹ́ sílẹ̀ lọ́sùn láì sí ìbẹ̀rù. Ọmọ bíbí ìlú Ìkirè yìí ké sí gbogbo àwọn tí wọ́n jọ du tíkẹ́ẹ̀tì náà, àwọn ọmọ ẹgbẹ́ APC àti gbogbo àwọn olólùfẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun láti bá a fọwọ́sowọ́pọ̀ fún àṣeyọrí iṣẹ́ tó gbé lọ́wọ́ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru, fi ìdùnnú rẹ̀ hàn sí bí àwọn ọmọ ẹgbẹ́ ṣe ṣètò ìdìbò abẹ́lé náà láì sí wàhálà. Ajíbọ́lá sọ wípé àáyá wọn ti bẹ́ sílẹ̀ báyìí o, ṣe ni kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu láti lè lé ìṣèjọba gómìnà Adémọlá Adeleke kúrò ní ọ́fíìsì gómìnà pẹ̀lú ìbò wọn lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Bákan náà ni gómìnà àná lọ́sùn, Alhaji Gboyega Oyetola, ké sí àwọn ọmọ ẹgbẹ́ APC láti má ṣe fààyè gba ìpayà tàbí ìyapa lásìkò yìí, kí wọ́n mọ̀ wípé ọwọ́ wọn ni àṣeyọrí ẹgbẹ́ náà lọ́dún tó ń bọ̀ wá. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.